Dẹ́dẹ́ ayé tẹ̀lé ò mọ̀ gbà ó rẹ̀ mí kó rẹ̀ mí wò dàgbà déédéé. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe. Ó ní bá ọmọ sàré ọmọ, ọmọ ọmọ ní bá ọmọ sàré ayọ̀. Dídá sí Ọlọ́run òní gbogbo ẹjọ́. Mo ní happy birthday to you o, Iyọlá. Happy birthday to you o. Long life and long life and prosperity. Happy birthday to you o.
Happy birthday to you. Happy birthday to you.
Long
life and prosperity. Happy birthday to you.
It's official. I'm really surprised. Sure. Àbájọ ìgbà tí mo fẹ́ pẹ́ lára ìwé just baby, máa lọ bíṣẹ́, máa lọ bíṣẹ́. Ọkọ tó plan lélẹ̀. And then you really surprised me because you've never been to my house.
I get you. No, I get you.
Ẹ bá tiẹ̀ bùn mí gbọ́.
Ah, ah, surprise me.
Babe, I love you.
I love you.
Àmín, àmín, àmín.
Wá jèrè.
Àmín.
Nínú ilé àkọ́bí wa ìbátan bí.
Àmín.
Wàá bí ọkùnrin.
Àmín.
Wàá bí ìbejì.
Àmín.
Gbogbo nǹkan tọkọ ń ṣe fàyà lágbára Ọlọ́run máa ṣe.
Àmín.
Okay, just to me. Let me.
Okay, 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 okay.
Okay. Wow. Ìyàwó mi o. Ah.
Wow. Wow. Wow.
Okay, this is beautiful. Thank you all for coming. Oh, yeah, but you know one thing, I'm not one of those people.
Ah, jíjẹ mímu ti wà.
Wọ́n ní jíjẹ mímu ti wà. So wọ́n ó tèmi náà ní. All right, thank you all for coming. I really appreciate it. Okay, baby. I love you so much. Oh my God. Thank you.
Happy birthday, bro.
Thank you. Thank you.
Birthday blessing, bro. Ọlọ́run fẹ́.
Thank you. Thank you.
Ìkòkò tó fọ́.
Ó ti di àpáàdì ayé.
Àpáàdì ayé náà wà ń kọ́.
Apàjùbà ní balẹ̀ àparò jẹ́.
Ṣó sì rò wípé ìwọ àti ọ̀rẹ́ rẹ̀ yìí ẹ ní ìbáṣepọ̀ tó dán mọ́rán?
Bẹ́ẹ̀ ni olórí, mo ti tẹ̀ inú, kódà mo gbé wò, mo rí pé ó wúwo lọ́wọ́.
Ṣó sì dá ẹ lójú wípé àjọṣepọ̀ tó dán mọ́rán ń bẹ láàrin ẹ̀yin méjèèjì? Torí tí kò bá ṣe ti kú, òòṣà méje ò dín.
Mákèwé, mo ti tẹ̀ inú bí mo ṣe sọ, mo gbẹ̀rí ẹ̀jẹ̀, ó tó lọ́mọkùnrin.
Tó bá rí bẹ́ẹ̀, ìgbóná ìgbóru là ń jọ̀pọ̀lọ́, tó bá tutù, àwọ̀ ayé.
Bẹ́ẹ̀ ni, àmọ́ ṣé o ti ṣe àlàyé wọn yékéyéké fún arákùnrin gbogbo òfin àti ìlànà ẹgbẹ́ yìí?
Mo ti jẹ́ kó mọ̀, kódà ibi tẹ́ ẹ̀ ràn mí dé, mo ti jẹ́ jù bẹ́ẹ̀ lọ.
Olórí, tó bá wá rí bẹ́ẹ̀, ẹ ká kókó kúrò lórí ilé kó lè mọ iye ẹkẹ́ tó gbé lérò.
Ìkòkò tó fọ́.
Ó ti di àpáàdì ayé.
Àpáàdì ayé náà wà ń kọ́.
Apàjùbà ní balẹ̀ àparò jẹ́.
Mo ń ṣe nǹkan lókè ní yàrá ni.
Ó ti sùn.
Kí ni gbogbo eléyìí?
Mo rò pé ó ti sùn ni. Sorry, mo mú ọ̀bẹ. No, glass cup ni mo ní kí n mu omi. So ó wá jábọ́, ó fọ́. Then I wasn't sharp enough. Ó yẹ kí n fi ìgbálẹ̀ pò. Ọwọ́ ni mo fi mú. Bí mo ṣe mú yẹn, ó wá fún mi ní deep cut.
Démọ́lá, kí ló ń sọ lẹ́nu?
I'm telling you what happened.
Ó yá, já máa lọ sí hospital.
No. Hospital?
Eh.
No. I need to finish something up upstairs. Mo ń bọ̀.
Ah. Babe! Kí ló ń sọ? Mo mú ọ̀bẹ. Glass cup jábọ́ fọ́, ó gé òun lọ́wọ́. Ó lè ní ká lọ sí hospital ní àwọn fẹ́ lọ ṣe nǹkan kan pẹ̀lú gbogbo ẹ̀jẹ̀. Kí ló ṣẹlẹ̀? Démọ́lá! Babe! Pẹ̀lú táìmù tá a ṣe ń lọ sọ́dọ̀ mọ́ mi yìí, báwo la fẹ́ ṣe báyìí?
Ìwọ ló kàn máa ń wà bọ́dà lórí ọ̀rọ̀ ọmọ mi wípé bóyá kìíní. Mọ́mí ò ní wàhálà tó yẹn. Ọmọ kan tí mi ṣe. Báwo sọ fún mi yẹn pé ọ̀dọ̀ mọ́mí ni o consider ká gbọ́ ọmọ lọ. Èmi ti ṣàláàtì wọn, mo ti double allowance wọn.
Irọ́ ni. That's good.
Send owó sí wọn. So nǹkan tó kàn máa ṣe ń sìn tá a bá débẹ̀, màá kàn sọ fún wọn pé ọmọ ọ̀dọ̀ kò ní dúró lọ́dọ̀ tèmi o, pé mi máa cater fúnra mi, pé so ọmọ ọ̀dọ̀ máa dúró lọ́dọ̀ wọn. So she won't feel stressed.
So a lè máa help wọn pẹ̀lú
A lè máa help wọn pẹ̀lú iṣẹ́ ilé àti tọmọ.
Okay, ìyẹn make sense. Tọ́ máa kọ́ ọmọ ọmọ àwọn bẹ̀ láti help àwọn. Máa ṣe house chores, máa tọ́jú ọmọ, máa wẹ̀ fọ́mọ. Kọ́kọ́ máa oversee ilé ni.
Bẹ́ẹ̀ni.
Òótọ́ ni, ó make sense bẹ́ẹ̀. I agree.
Jọ bá mi increase volume kí ni.
Mi like news táwọn people yẹn sọ jàre. Ìròyìn ẹlẹ́jẹ̀ náà kàn ń múlẹ̀. Èèyàn kan kú, wọ́n pààyàn bí kan, àwọn kan l'accident nǹkan kan tó kàn ń sọ látàárọ̀ ni.
But àti theatre àti film àti radio, they all mirror the society. Nǹkan tó ń ṣẹlẹ̀ náà sọ. So nǹkan táwa kan máa ṣe ni pé bá a ṣe ń gbà àwọn kan yìí, kọ́ lọ́ọ́ má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Káwa náà dẹ̀ máa gbàdúrà, ká máa kún fàdúrà. That's the most important thing.
Òótọ́ ni náà. Òótọ́ ló sọ.
Etí wa la máa fi gbọ́, kò ní súnmọ́ dọ̀ wa.
Àmín.
Ṣé wọn pé mi mọ ìyànà ilé mọ́mì mọ́? Àbí kí ló ń ṣe mí? Tó bá ó bá ń kú sí mi lórí oṣù mọ́. Oh my God.
Ṣé o tún ti gbọ́? Ṣé o ń gbọ́ nǹkan sọ?
Wo fọ̀rọ̀ wọn lẹ̀ jàre.
Ṣé o ń gbọ́? Àwọn yóò sì wọ̀n yìí.
Fọ̀rọ̀ wọn lẹ̀.
Ní ọkọ mi, Adonai mi, Olúwadùn mi nínú.
Ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà ni? Ṣé wọn ọ̀nà ẹ́? Ẹ́ ó kù tọ́jú ẹ̀. Ẹ ṣeun. Ẹ̀yin ọmọ yìí, àtọkọ àtìyàwó yín, ṣèṣe pé ẹ fẹ́ bà mí jẹ́ báyìí? Mo mà tún rà láti láàárọ̀ yìí. Èyí tẹ́ ẹ fi ránṣẹ́ sí mi ń bo mo tí ì náà dé, kí ni mò ń fowó ṣe gan? Ẹ tún ti jù mí láàárọ̀ yìí. Gbọ̀ngàn ni mo tún gbọ́ lórí aago. Mo ní ẹ ṣeun, mo dúpẹ́ o. Ẹ máa rí ṣe o. Àti lílọ àti bíbọ̀ yín kò ní báyé inú lágbára Ọlọ́run. Ibi tẹ́ ti ń mu, tẹ́ fi ń tọ́jú mi, ọ̀pọ̀ Ọlọ́run máa fi rọ́pò fún yín. Ẹ̀yin náà ẹ wàá jèrè ọmọ ẹ̀ lágbára Ọlọ́run, máa ṣe fẹ́yìn náà jẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o. Kò ní tán bẹ̀. Ẹ kú ànáwọ́ sí. Ẹ̀yin ó ń sọ̀rọ̀ pé lórí aago fún mi pé Mojí fẹ́ lọ kọ́ọ̀sì àbí kí ni?
Màmí ń lọ fún course kan ni, ó dẹ̀ máa pẹ́ díẹ̀ ń bẹ̀. Òun gan ló ń pàkíyèsí mi sí wípé èmi á lọ bí iṣẹ́ láàárọ̀, àtàlẹ́ kí mi tó wọlé. Ọmọ ọ̀dọ̀ nìkan ló máa wà nílé, pé òun ò fẹ́ kí ọmọ ọ̀dọ̀ wà pẹ̀lú ọmọ nìkan. Wọ́n láṣẹ wò pé ó wá dúró lọ́dọ̀ yín.
Olóṣù mélòó ló wá ń lọ yìí? Oṣù 12 tán. Ọmọ yóò ṣe filẹ̀ fọmọ ọ̀dọ̀ fódìdí ọdún kan lóòótọ́. Kò ní ààyè ò dáa. Kò sí wàhálà. Ọmọ mi ti wà nínú ilé ẹ̀, kò sí pọ́blẹ́mù. Ṣebí kó ṣáà ti rí ìtọ́jú tó péye ni. Ó ti dáa. Ọlọ́run á dẹ̀ bá mi ṣọ́ ẹ lọ. Wà lọ láyọ̀, wà dẹ̀ bọ̀ láyọ̀ àtàlàáfíà. Ẹ kílẹ̀ tí wàá fẹ́ ṣe tọmọ ọ̀dọ̀ yín sí fódìdí ọdún kan báyìí?
Wà bí ó wà ní ẹ̀gbẹ́ mọ́tò pẹ̀lú.
Ẹ ti mú wá.
Bẹ́ẹ̀.
Ẹ á dúró síbí náà. Ọ̀ kò sí wàhálà, kò sí problem. Ọlọ́run bá mi ṣọ́ ẹ lọ láyọ̀ wá lọ láyọ̀ wá bọ̀.
Ẹ jẹ́ kí mi lọ arrange ẹ̀.
Ẹ ti yá lọ náà nìyẹn.
Bẹ́ẹ̀.
Ó dáa, kò burú, kò burú. Ẹ tùmí nínú, ṣé bàbá tí mọ́ mi.
Bye.
Abímbọ́lá, ṣé ò sí? Láti bó?
Ẹ rà mà, Ọ́fíìsà Dèjì lórúkọ mi.
Ọlọ́pàá?
Bẹ́ẹ̀ ni mà.
Kí ló ṣẹlẹ̀?
Láti Ayéfẹ́lẹ́ police station ni mo ti wá. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìjàmbá ọkọ̀ kan ṣẹlẹ̀ níbi wákàtí 3 sẹ́yìn.
Ìjàmbá ọkọ̀?
Bẹ́ẹ̀ ni mà. Ìkan nínú àwọn tí ó wà nínú ìjàmbá ọkọ̀ yìí ni wọ́n fún mi ní orúkọ yín àti àdírẹ́sì yín pé kí n wá.
Ẹnìkan nínú ìjàmbá ọkọ̀ yẹn ló fún yín ní orúkọ àti àdírẹ́sì ọ̀dọ̀ mi?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Táwa ló ń tàn?
Ó ní ọmọ mi ń jẹ́ sí.
Ẹ má sọ, ẹ má sọ, ẹ má sọ, ẹ má sọ rárá rárá, ẹ má sọ Dàmọ́lẹ́bọ̀. Ah, mo dáràn. Ẹ wo ọmọ wọn tí wọ́n mú mi wá fún mi rè, kò sí ìjú bí wákàtí 3 tó wà tìyàwó ẹ̀kọ́ lọ́dọ̀ mi. Ọ̀sídẹ̀tì kẹ̀ níbo lọ́nà ọkọ ó yẹ ẹnìṣó, ẹnìṣó, mo ti dáràn, ẹnìṣó Dàmọ́lá kẹ̀, ẹnìṣó bẹ́ẹ̀, accident kẹ̀, Dàmọ́lá o, mo dáràn.
Okay, kí ló ṣẹlẹ̀?
Yeah, I'm fine, thank you.
Ah, you can't be fine, but you are crying.
Ah, ṣé o tán fún mi lẹ́nu? Dùn mí nínú. You are okay, I'm not okay. You can't be crying. Cry kí ni? Dùn mí nínú. Ṣé ẹ ṣe mo dùn mí, ó máa ń ṣe ni dùn mí nínú. Dùn mí baby.
Ẹ kí ló dé kó wò sí ẹ ní human feelings rárá àtọ̀?
Babe,
Please be fine. Are you sure? You must not miss me here o. Dùnmínú. Dùnmínú.
Kò sí nǹkan tí mo fẹ́ ṣe.
Dùnmínú, please don't cry. There was never a night or a problem that could defeat sunrise or hope. Please cry no more.
Ó ṣe, màá máa lọ sílé náà ni.
Àwọn nǹkan ṣe sí.
Dùn mí nínú pẹ̀lú. Láago mélòó? Kí ló wá ṣe ń lé ìyá ẹ̀? Irọ́ dùn mí nínú. Ah, kí ló dé? Kí ló ṣe ẹ́ tó ń sunkún?
Wọ́n ti lé mi kúrò ní school. Wọ́n ní pé tí n bá san gbogbo owó mi kí n má wá.
Torí owó ni wọ́n ṣe lé ẹ báyìí. Ọkọ mi. Wò ó, Màá wà bó jẹ́ gbígbí, bó jẹ́ yíyá, máa rówó iléèwé ẹ̀, bàbá rẹ̀ sì bàbá rẹ̀ jẹ́. Ṣùgbọ́n ká lọ lójú ẹ̀. Bóyá wọlé lọ kó lọ gbé báyìí kó bọ́ra lẹ̀. Dùnmí, o ò jẹ oúnjẹ yìí ni. Ọkọ mi, kí ló dé tó tún ń sunkún?
Màámi, irú ẹ̀ṣẹ̀ wo gan-an lẹ́lẹ́ṣẹ̀ bàbá tó bí mi tó fi pa wá tì báyìí? Nígbà tí wọ́n mọ̀ pé àwọn lè tọ́jú mi, kí ló tí wọ́n fi bí mi sáyé? Tó bá kí ń ṣe pípa tí wọ́n pa mí tí àtẹ̀yìn, àbá má sí nínú condition yìí. Èèyàn kan wà láyé bí aláìsí.
Olúwa dùn mí nínú. Tó bá jẹ́ pé òun mọ bàbá tó bí ẹ ni, wàá mọ̀ pé kì í ṣe bàbá tó lè pọmọ tì, kì í ṣe bàbá tó lè jẹ́ kí ìyà ó jẹ ọmọ tóun bí. Mo ti sọ ọ́, mo ní mi ò ní sọ nǹkan kan fún ẹ lórí ọ̀rọ̀ àwọn òbí ẹ, àyàfi ijọ́ tó bá mẹ́nu bà.
Màámi, mo gbọ́ tẹ́ sọ pé àwọn òbí mi, ṣé ẹ̀yin kọ́ lẹ bí mi ni?
Dùn mí nínú, èmi ni mo bí ẹ, èmi dẹ̀ kọ́ ni mo tún bí ẹ. Ṣé o rí bàbá tó bí ẹ gangan gan, òun lọmọ tèmi.
Màámi, níbo wá ni wọ́n wà àti màámi?
Ọjọ́ burúkú èṣù gbomi mu. Ọ̀rọ̀ burúkú ló mú mi rántí ọmọdé. Orí àti ìyá ẹ̀ àti bàbá ẹ̀. Ọjọ́ kan náà ni àwọn méjèèjì jọlọ́run ní pé nínú ìjàmbá mọ́tò.
Ó túmọ̀ sí wípé mi ò lóbìí láyé mọ́.
Ah! Kò rí bẹ́ẹ̀ ọkọ mi, kò rí bẹ́ẹ̀ o. Mo tó bá ti ń wò mí, gbà pé o ní ìyá, o dẹ̀ ní bàbá. Mo dẹ̀ ṣèlérí fún ẹ wípé tí Ọlọ́run ò bá pa mí, tí mo bá wà láyé, tí mo wà láyé, màá tọ́ ẹ o. Dùn mí nínú, màá tọ́ ẹ, wàá dẹ̀ yan, wàá yanjú.
Bí àlá bá gbé ní ṣọlẹ̀ kékeré, a máa gorí ẹni. Ẹ̀gbin ta lẹ́ni, oyin ní lára, oyin ní lára, kò ṣe é kan. Òṣì agbéni, agbéni ṣọlẹ̀, ṣe ni bí èwe ṣàgbàdọ́mọdé. Orí gbèmí ṣọ́ mi ó máa má jẹ́ ń jẹ ya igbe. Abiyamọ, abiyamọ, abiyamọ máa kú ọ̀rọ̀ ọmọ. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Ìkúnlẹ̀. Abiyamọ. Ìkúnlẹ̀ abiyamọ. Abiyamọ wá jèrè ọmọ. Ebi kì í pa gúnugún títí o.
Èdùà ṣọ́ mi ò ṣọ́ ẹ̀mí mi, kórí mi tètè sọ̀rẹ́. Sọ̀rẹ́. Abiyamọ, abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Abiyamọ máa kú ọ̀rọ̀ ọmọ. Ẹ orí ìkúnlẹ̀ abiyamọ.
Ṣé ojoojúmọ́ nìyẹn máa bá ẹ ṣeré ni? Ó tiẹ̀ kí wo mood yàn.
Ah, pẹ̀lẹ́ o, Madam Udin. Gẹ́bí gẹ́bí.
Are you okay? Lè pa òṣì ọ̀dẹ̀ rádaràda. Bóyá gbogbo ìgbà ni kí ọ máa bá ẹ fẹ́ yín. Òpònú òṣì. Náà dà tí yóò fi mọ̀wé. Dàbí mo ṣe dà.
Gbémi. Gbémi. Gbémi, what happened? Kí ló ṣe? Mo ti notice látàárọ̀. Oh, you know what? Okay, 'cause mo ti notice látàárọ̀. Mood ẹ, this is very unusual of you.
Kò sí kankan. Kò sí nǹkan kan kẹ̀. Ó jẹ́ wà moody bá. Tó bá jẹ́ ẹni tí kò kí ń ṣeré, a máa ní bó ṣe máa ń ṣe nìyẹn. But not you. You are very playful and jovial. So why are you like this?
Ṣẹ́yìn náà notice pé Dùnmínú ò tí wá school láti bí ijọ́ mẹ́ta? It's true. But gbogbo àwọn la mọ condition tí Dùnmínú wà. Àwọn kan need help financially, but wọ́n lè jẹ́ pé torí owó school ẹ̀ ní kò jẹ́ kó tí wá. Bí wọ́n ń try láti gather owó yẹn jọ ni, àbí?
Well, Ọlọ́run máa pèsè fáwọn parent ẹ̀. So very soon, a máa wò kó máa padà wá sí school.
Ó yẹ kó jẹ́ Dùnmínú tó brilliant. Ṣé yẹ kó jẹ́ òun ló ń lé fún school fees?
Nǹkan tó fi máa ń sọ náà ni pé in any condition you find your life in this life, you should always be thankful to God. Káwọn máa dúpẹ́ ibi tó lọ́n dá wa sí. Kò wọ́n náà, kádàrá ni. So you just hope that she's coming back.
Sure, very soon.
So just shut up and let's go for lunch.
So that's why you are here alone. Come on, let's go for lunch.
No, we are going together. Right now. Come on, smile. Smile.
Orí gbèmí ṣọ́ mi ó máa má jẹ́ ń jẹ ya igbe. Abiyamọ, abiyamọ, abiyamọ máa kú ọ̀rọ̀ ọmọ. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Ìkúnlẹ̀. Abiyamọ. Ìkúnlẹ̀ abiyamọ. Abiyamọ wá jèrè ọmọ. Ebi kì í pa gúnugún títí o kò jẹ́ àgbàdo. Ojú ò lè pọ́n ṣe títí kó má là o. Bókòwò kan àdán àdán á fi rọ́gí o. Ìgbà rere á dé. Borí bá ti rù dandan ẹnu á jẹ. Èdùà ṣọ́ mi ò ṣọ́ ẹ̀mí mi kórí mi tètè sọ́rẹ́. Sọ́rẹ́. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Abiyamọ máa kú ọ̀rọ̀ ọmọ. Ẹ orí ìkúnlẹ̀ abiyamọ. Abiyamọ wàá jèrè ọmọ. Abiyamọ wàá jèrè ọmọ. Ìkúnlẹ̀ abiyamọ. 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 Abiyamọ máa kú ọ̀rọ̀ ọmọ. Ó máa kú ọ̀rọ̀ ọmọ ojú rí tó ìkúnlẹ̀. Abiyamọ. Ìkúnlẹ̀ abiyamọ. Abiyamọ wá jèrè ọmọ. Kèrègbè tún fọ́n, ó dẹ̀yìn lẹ́yìn odò. Mo ti sọ ẹ̀tọ́ mi fún ya kíyà má jẹ mí. Láyé tí mo wá kí má má rágó, Ọlọ́run ṣọ́ ayé mi. Ìkúnlẹ̀, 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 ìkúnlẹ̀. Kèrègbè tó fọ́, ó dẹ̀yìn lẹ́yìn odò. Ó dẹ̀yìn lẹ́yìn odò. Mo ti sọ ẹ̀tọ́ mi fún yà kíyà má jẹ mí. Kíyà má jẹ mí rárá. Láyé tí mo Tí ọ̀tá fi pamọ́ fún mi, kí wọ́n jẹ́ fúnra wọn, kémi lè rè rẹpẹtẹ, ayé mi kò sunwọ̀n dẹ́dẹ́. Kò sunwọ̀n dẹ́dẹ́. Ìkúnlẹ̀, ìkúnlẹ̀, ìkúnlẹ̀. Èrèké tó fọ́, ó dẹ̀yìn lẹ́yìn o. Ó dẹ̀yìn lẹ́yìn odò. Ó ti sọ
Tóun yóò wá pọ̀ jù fún ẹ báyìí.
Ó ti sọ.
Ó ti ta alákọ̀ọ́kọ́ tán, ó ti lọ gbọ́jà ẹlẹ́ẹ̀kejì ẹ̀. Ah, ẹlẹ́ẹ̀kejì náà ló ti fẹ́ kejì dálẹ̀.
Mo ti fẹ́ tán.
Ah, ó kú ọrọ̀ ajé ọkọ mi, ó kú ọrọ̀ ajé. Ah, ó kárí, ó kárí pẹ̀lẹ́. Ẹ ohun tó wà sí báyìí. Ṣé o ti sanwó wọn?
Ẹ mo ti fún wọn bẹ́ẹ̀.
O ti yọ èrè tiẹ̀. Ẹ̀ ó dà. Bóyá kò délé tó kù padà fún èmi, kó lọlé kó lọ sinmi. Àbí kí n kó mọ́ tèmi?
Ara màámi. Lẹ́yìn ni mo máa ti lọ gbà mí sílẹ̀ kejì.
Ah,
Ẹ ṣáà mọ̀ pé tí mo fẹ́ sọ ní school pọ̀.
mo mọ̀ owó tó fẹ́ san léèwé pọ̀. Àmọ́ ọjọ́ kan náà kọ́ la rí. Ìwọ fi yòókù lẹ̀ fẹ́mi. Ìwọ lọ sinmi, oorun yìí pọ̀, oorun yìí pọ̀. Jẹ́ kó mọ́ tèmi. Tí n bá ti tà tán, màá yọ èrè orí ẹ̀, màá kó fún ẹ, wà á jọ ṣírò ẹ̀ papọ̀, á yọ síra wọn. Owó iléèwé ẹ̀ á pè, á pè, á pè. Kárí ọkọ mi. Fún ọrọ̀ ajé, ọmọ ọlá.
Ẹ kí n dá padà gbà mí.
Ẹ̀ ṣé kò dá padà ní àbí kèmí kò pọ̀?
Ẹ kí n dá padà. Ẹ kí n dá padà.
Mo sì máa tà á, máa tà á. Máa kiri, máa tà títí ìrọ̀lẹ́ á tán.
Màá ṣe gbàgbé assignment.
All right, baby.
Dàbọ̀.
See you tomorrow.
See you soon. Ẹ ṣáà má pẹ́ dé. Kò máa sá.
Níbo ló ti ń lọ? Dúró lẹ́tà ìbẹ̀ mú nóòtù ẹ̀ wá lókè.
No, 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 no. Kọ́tọ̀ náà wọ́n á fún mi tó bá dọ̀la. Mò ń fọgbọ́n dúró de driver daddy.
Àwọn ṣé mo dúpẹ́. Èmi náà máa tètè kọ́ tán, máa bẹ mú nóòtù wá.
Má stress ara ẹ. Tó bá ṣàfikún tán ni kò mú wá fún mi.
Òkè ó ṣe gan.
Ẹ̀hẹ́n, that reminds me. Daddy ti agree o. Wọ́n ti ní pé àwọn máa bá ẹ san school fees ẹ àti any other thing tó bá need.
Serious? Are you for real? You are joking?
I'm serious jàre. Ìgbà tí mo sọ fún wọn pé ìwọ àti grandma ẹ máa lọ sọ́jà lọ kiri, ó ní pé àwọn ò like ẹ̀, ní pé ó dangerous, any form of accident bá ṣẹlẹ̀, it's not good at all. So wọ́n ní pé ó ti di ọmọ àwọn báyìí pé anything tó bá need.
Oh, I'm so happy. Thank you so much. Ah, mo inú mi dùn gan. Ojú ọmọ á rí dáàdì báyìí tí màá pè àbí kí n dúró dè wọ́n ni.
Ó lè kúkú dúró dè wọ́n.
Àwọn àjọ̀dún yẹ kí sọ gbé báàgì wọn ní class.
Right. Ah, kí ló dé tó fi ń wò káàkiri bẹ́ẹ̀? Mo kàn lọ́yà gbé báyìí rẹ̀. I understand. Daddy àti mọ́mí náà ní fẹ́ join us.
Yeah. Ah, ah.
Ó ga, ọ̀rẹ́ òun yọ̀ rẹ̀.
Dùnmí nínú.
How are you, darling? Daddy, ṣe dáadáa ni.
How are you doing? Yeah. Make yourself at home. Ah, grandma ńkọ́? Ah, ó tiẹ̀ ti entertain ọ̀rẹ́ ẹ̀.
Ìgbà mélòó?
Ah, ọ̀rẹ́ òun yọ̀ rẹ̀. Oh, sorry, my dear. Dùnmí nínú. Ọ̀rẹ́ ẹ̀ ti explain àwọn kankan fún mi. Hmm? Bó dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ń touch ẹ̀ gan. In fact, she was crying. And from her pain, I don't understand irú nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ. Hmm? But má worry, okay? Relax. Hmm? Ọlọ́run ti rán wa sí ẹ. Hmm? Tó bá ti ń rí èmi àti mọ́mí ọ̀rẹ́ ẹ̀, rí wa pípé o ti rí màmá àti bàbá ẹ̀. Okay?
Ó jẹ́ ká realize pé inú traffic ni wọn àti grandma máa ti ń hawk, lẹ́ máa ti ń tajà. Ìyẹn wọ́n fi ń rán ẹ lọ sí school. Ní agbára Ọlọ́run, ìyẹn ti dópin. Máa wà responsible fún education ẹ. Eh? But that's all right, that's all right, that's all right. Ìyẹn kan. Ìkejì, máa lọ sókè nsìn, máa fún ẹ ní envelope. Kó fún grandma ní envelope yẹn. Owó ló wà nínú ẹ o, kí grandma kò máa fi jẹun, okay? Kó máa fi ṣe nǹkan o, kọ́kọ́ máa jẹun. Every month, máa máa fún wọn ní owó tó máa fi máa jẹun. Hmm?
Thank you, Daddy.
You're welcome.
O ṣé ọkọ mi, akọni mi, o ṣé.
Mm, my dear.
Kò ní tán bẹ́ẹ̀, agbọ́rọ̀ Ọlọ́run.
Amen.
Ọlọ́run á túbọ̀ máa pèsè sí fún ẹ.
Amen.
Kò ní náà kan tán kó tó rí kan.
Amen.
Láṣẹ Èdùmàrè, o ṣé.
Amen. Amen.
O ṣé. Ìwọ dùn mí nínú. Henceforth, I want you to always see your father in him. Mo dẹ̀ fẹ́ kó wọnú ilé yìí dáadáa. Inú ilé ẹ ni o. At any time tó bá wùn ẹ́ kó wá, kó wọlé. A máa welcome ẹ. Ṣó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn? Tó bá dẹ̀ feel pé o need anything, tó bá reach mi, tí o bá rí mi pè lórí phone or something, má hesitate láti pe daddy yín o. I want you to see him as your father as well, okay? Anything at all. Ṣó ti gbọ́ mi?
Oh, come on.
Thank you, sir. God bless you. Welcome.
Ọmọ grandma.
Àbí grandma kan bẹ̀.
Oh.
Grandma kan bẹ̀. Tó bá ti délé, kó bá mi kí grandma dáadáa. Kò ní mo ní kó kí wọn sílé dáadáa. Kẹ́mi náà dẹ̀ máa gbọ́n bíbá yìí ni o.
Kó wá sọ fún grandma pé a máa wá kí wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́, okay? Pẹ̀lẹ́. Come on, make yourself at home. Hmm? Yeah. Ẹ fún mi ní 1 minute.
All right, darling. Ṣé ọkọ mi? Kí ló ti wá jẹ? Ṣó ti jẹun tó bí o fẹ́ mi? Gbémisọ́lá, what have you given to your friend?
She's holding something.
What? Ṣé lè wá jẹ oúnjẹ mi? Aláfọ̀ọ́ra. Ó yá, máa bọ̀ kitchen ká ṣe oúnjẹ fún ọ̀rẹ́ ìjà. Ọjọ́ ìmí ṣó má ṣàmàlà, ó máa wéwọ́. All right, darling. Ó yá, join me in the kitchen.
Ah ah, ọ̀rẹ́, èmi gan ti ṣe tán. Mo ti ń bọ̀ báyìí. Ọ̀ honest, mo máa tẹ on fún ẹ sìn, wàá gbọ́ kó lè mọ̀ pé kí mi ò lè èmi náà mọ̀ pé ní Friday traffic máa pọ̀. Alright, wàá rí mi sìn.
Ibi ni rẹ wà.
Ibi mo wà.
Ọmọ mi ti ń wẹ káàkiri látàárọ̀ náà, mo rò pé ó ti lọ ni.
Tí mo ṣe ń lọ náà ni mo wá unplug phone mi ni. In fact, ọ̀rẹ́ mi kan tiẹ̀ ti ń pè mí, ó ti ní mo ti pẹ́. Ẹ mọ̀ pé traffic èyí yìí ó máa terrible díẹ̀.
That's better. Bá mi drop ẹ.
Sọjọ́ kò ní.
Àsànjọ ṣe bó wà ń bẹ̀ lánàá ìgbà tí mo ránṣẹ́. Kò dẹ̀ ìdè.
Mo ti ń pè mí. Màá kọ́ drop òun ní school kí n ṣe tó wá face traffic yẹn.
Bí ìyá dáadáa ṣe máa ń ṣe nìyẹn. Okay? Be a good mother. Hmm? Drop ọmọ mi sí school. Eh? Má pẹ́ dé o. Ṣé wọn pé mo lọ́ọ̀bì kankan, mo ń dúró díẹ̀ nílé.
Àkànní, má gbé yẹn wá o.
Gbé kí ni wá? Ṣé o fẹ́ máa bú ẹnu èmi àti ìyàwó mi ni? Come on. Akẹ́bàjẹ́.
Àkànní, má gbé yẹn wá. Ọmọ pé mi náà ṣọ́ ẹ. Àtìgbà tó ti jí láàárọ̀ tó ti ń mu Ajé House, mo ti mọ̀ pé you are up to something.
Ta ló kó wálé? Má pẹ́ dé, mò ń dúró díẹ̀. Ẹ̀hẹ́.
Ó kúkú mọ̀ kó wà bẹ́ẹ̀ mi náà ní.
Ìwọ. Okay. Oh, okay.
Jọ̀wọ́, why tẹ́ fi ń ṣe bí eléyìí náà?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. I actually had a flat tire. Mo ní láti lọ fix it. So sorry.
Anyway, kò sí problem. Ẹ máa bá mi drop Dùnmí nínú, ṣe bẹ́ẹ̀ mọ́ náà. Ẹ máa bá drop ẹ̀ sílẹ̀.
Yeah, that reminds me. Wait. You know, that looking for any envelope.
Really?
Yes.
Ẹ ṣé gan sir. Dùnmí this morning for me.
Ìyẹn ní pé òun jẹ́ ọmọ òun.
Oh yeah, let's go, let's go, let's go, please.
Àìláṣọ lọ́rùn pàká ó tó àpérò gbogbo ọmọ ọmọ ariwo olórí kì í tẹ pè wá nípè pàjáwìrì, ṣé kò sí láburú?
Lóòótọ́ ni, nítorí pé àpáàdé ayé ti ṣetán tó fẹ́ gba ẹ̀jẹ̀.
Olórí, kalẹ̀ jẹ́ kàn.
I dey beg come for money.
Olórí, táwa ni ẹ̀jẹ̀ kàn gan? Olórí, ẹ jẹ́ kí n lórí ká gbóòórùn, kí ẹ fọwọ́ yọ ká gbóòórùn gbẹ.
Olórí, ẹ ṣe jẹ́ ká na àbàtà ní pọ́npà kó tabára lé, kó tabára oko, ká mọ ẹni tẹ́jẹ̀ kan.
Bẹ́ẹ̀ ni olórí, kò sí kan tó ń bọ̀ lókè sílẹ̀ ò gbà. Àpáàdé ayé ó ti mú ìlérí ẹ̀ṣẹ̀ fún wa. Ní òsì ló ti káàánú fẹlẹ́jẹ̀ tó fẹ́.
Ẹni tẹ́jẹ̀ kan wà láàrin àwọn méjèèjì tí òun wá tó bá sí ẹ pé bíríkótó.
Ṣọ́ Ọba tó láyé ṣọ́ ẹ̀mí. Mo fẹ́ mímí lé ọlọ́wọ́ àṣeyẹ alákọ̀ mi ṣe pọ̀. Lálákọ̀ mi ṣe pọ̀. Ṣàṣeyẹ láyé mi. Jẹ́ ń ṣàṣeyẹ. Kẹ́mi má ṣàṣedànù. Má jẹ́ ń ṣàṣedànù rárá. Ilé aládì, Èdùwà jẹ́ ń rọ́mọ mi gbẹ́jọ́. Ojú ni màálù ń rọ́, ọbẹ̀ ò dá lọ́rùn o. Bàbá má ṣe mí lọ.
Hey, how are you? You okay? Mo pẹ́ surprise mo wá gbé ara.
Yes, I'm really, really, really surprised.
Mo mọ̀ wá surprise ẹ. Ṣé o tẹ̀lé wa ni? Okay. Come on.
Àmì àṣẹ. Kẹ́mi má ṣàṣedànù. Mi ò fẹ́ ṣàṣedànù rárá. Ilé aládì, Èdùwà jẹ́ ń rọ́mọ mi gbẹ́jọ́. Ẹni ò bí mo rí, àwọn yẹn ló mọ iyì ọmọ. Ẹni ebi ń pa o, ìyẹn ló mọ ìyá ayọ̀. Olówó rọ́mọ rà. Wèrè bí tiẹ̀ kò má rẹ́ni tán. Àṣeyí òun lẹ́lẹ́dùn o. Àmọ́.
Ẹ wo, kò sí nǹkan tí máa ṣe fún ọmọ mi tí mo lè ṣe fún ẹ. After all, you are best friend. You understand? Nǹkan tó ń bá dẹ̀ ti ń fẹ́, mo gbọ́dọ̀ máa make her happy. Ẹ wọ́n lẹ́nikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun lẹ́ni kejì ẹ̀. Okay? Yeah.
Yes, sir. Mo máa drop ní junction yìí, sir.
Oh, Amadu Ẹgbẹ́ junction lẹ́yìn rẹ̀. All right there.
Yes, sir.
Dùnmí nínú, o ti fẹ́ bọ́lé àbí?
Bẹ́ẹ̀ sir.
Okay, báńkì grandma. Hold on. Gbà. Come on. Take this. Tọ́jú ẹ̀. Owó tiẹ̀ nìyẹn. Má yẹ kí grandma mọ̀ o. Ẹ máa rán ẹ sí grandma later.
Thank you, sir.
Okay, my dear.
Thank you, sir.
Bye bye.
Bye bye. Bá mi dúpẹ́ lọ́wọ́ dáàdì o. Thank you, sir.
Why is that
Come on.
Dákun ṣọ́ ẹ̀mí mi o. Ọba tó láyé ṣọ́ ẹ̀mí mi. Àṣeyẹ. Lálákàn mi ṣe pọ̀. Lálákàn mi ṣe pọ̀. Jẹ́ ń ṣàṣeyẹ láyé mi. Àmì àṣẹ. Kẹ́mi má ṣàṣedànù. Mi ò fẹ́ ṣàṣedànù rárá. Ilé aládì, Èdùwà jẹ́ ń rọ́mọ mi gbẹ́jọ́. Ẹni ò bí mo rí, àwọn yẹn ló.
Báwo ni iléèwé?
Fine, ma.
Kárẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ ń kọ́?
Òun náà fine.
Àlàáfíà ló wà.
Daddy gan ló wá gbé wa, wọ́n ní pé wọ́n fún mi ní owó yìí.
Ó fẹ́ lówó?
Bẹ́ẹ̀ ni.
Má ṣe. Ẹ tọ́jú ilé, ìwọ tọ́jú ẹ̀ sọ́wọ́. Tọ́jú ẹ̀. Mi ní ọ̀nà rí yóò wúlò fún wa. Irú ìwé tó ní.
Màámi, kí ló ṣe yín?
Ẹ́ kò sí nǹkan kan tó ṣe mí. Ó kàn gbóòórùn náà ni, atẹ́gùn kan kàn fẹ́ wá, òórùn kan fẹ́ wá ní.
Òórùn? Mi ò gbóòórùn. Báwo ló ṣe ń rùn?
Kódà ẹ o lè má gbọ́, wọ́n máa wọlé lọ. Kì í ṣòórùn dídùn rárá rárá. Wọlé lọ, wọlé lọ.
Màámi, mo fẹ́ bi yín ní nǹkan. Ṣé lóòótọ́ ni pé igi gbígbẹ ó máa ń dúró, tútù máa ń wó lulẹ̀?
Irú ìbéèrè ńlá wo ni? Níbo ló ti gbọ́?
Mo kàn ń béèrè ni.
Má béèrè, má béèrè o. Ọlọ́run mà ní jẹ́ arírú ẹ̀. Ìtumọ̀ tí ò dáa ni, ìtumọ̀ ńlá ni. Má béèrè. Wọlé lọ, wọlé, wọlé lọ.
Okay.
Igi gbígbẹ, igi tútù.
Dùnmínú. Ó kí ló dé tó fi wá fi mí lẹ̀? Ẹ́ kí ló dé tó fi fi mí lẹ̀?
Kò wù mí kí n fẹ́ sílẹ̀. Kòkòrò ọmọ aráyé ni ò jẹ́ n gbádùn ibi tó kù.
Pẹ̀lú bí èmi àti ẹ ṣe nífẹ̀ẹ́ ara wa tó. Dùnmínú, bóyá kí n máa tẹ̀lé ẹ lọ o, ká jọ máa lọ síbi tó wà. Ẹ́
Wo, jẹ́ kí èmi máa padà lọ síbi tí mo ti ń bọ̀, torí àsìkò ò tí tó.
Jẹ́ a jọ lọ, jẹ́ a jọ lọ. Dùnmínú, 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 jẹ́ a jọ lọ.
Dùnmínú, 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 jẹ́ kí n máa tẹ̀lé ẹ lọ. Dùnmínú, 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 jẹ́ kí n tẹ̀lé ẹ lọ. Dùnmínú, Dùnmínú.
Gbémisọ́lá! Gbémi! Where did you see Dùnmínú ni? Stop it, jàre, kí ló ṣe? Ah, what's wrong with you? Ariwo ni mò ń gbọ́ láti inú bedroom. Gbogbo ọkọ̀ mi ní pẹ̀lú yàrá lọ wà, ó ti sùn. Ẹ́ mi ìmọ̀ pé pálọ̀ mi báyìí ló wà. Ṣé mi sọ pé tílẹ̀ bá ti ṣú kó má máa kàwé mọ́? Níbo ló ti rí Dùnmínú níbo?
Mo ní mo fẹ́ máa tẹ̀lé lọ.
Stop it! Ọdún àwọn òní jẹ́ ìṣẹ̀dá mi kọ̀. Tẹ́lẹ̀ lọ síbo, mo ti mú àti wáyé, Ọlọ́run jẹ́ kí n mà sí padà ẹ́. Wọ́n ní bọ́ bàtà fọ́ sẹ́nu ọ̀nà mi. Irọ́ ló pa. Look at me. Dùnmínú is not here. Dùnmínú is dead and you can't see her again. And that's on period. Yeah! Ó yá, nìṣó lulẹ̀. Nìṣó lulẹ̀.
Dùnmínú.
Bang bang, my darling. All I want from you is just to make me smile. Okay? Like I told you, I want you to come out with flying colors next exam you're doing. Mi ò fẹ́ kó ṣe third, first and second, alright?
Mummy, Dùnmínú.
Dùn mí nínú báwo?
Mummy, ẹ wo Dùnmínú.
Ẹ ní sùúrù.
Mummy, ẹ park, ẹ park. Mummy, ẹ park, ẹ park, ẹ park, ẹ park. Dùnmínú.
Calm down, baby. Tí ẹ ní sùúrù, àwọn ọkùnrin tó bá ti ẹ̀rọ rẹ̀ ṣe bí wàá ní sùúrù, wo bó ṣe fò bọ́lẹ̀ nu mọ́tò. Ẹ́ dùn mí nínú báwo kí báwo lọmọ yìí ṣe ṣe báyìí?
It is me, èmi ni Gbémisọ́lá.
Mi kì í ṣe dùn mí nínú o.
Gbémisọ́lá, ẹni yóò kí ń ṣe dùn.
Èmi ni Gbémisọ́lá.
Mummy, ṣé ọmọ yín wà okay ṣá?
Ó wà okay, ìyá mi, ó wà okay. Mix up ni.
Ẹ sure?
Yeah.
Dùnmínú, sọ̀rọ̀ kó lè mọ̀ pé ìwọ.
Ẹ má bínú. Ẹ má bínú.
Dùnmínú.
Gbémisọ́lá, o máa tẹ o.
Mọ́mì.
I will spank you and I mean it.
Kẹ́ ya take care ọmọ yín o, kẹ́ gbé lọ sí hospital o. Ọmọ yín tí mo rí ibà ara ẹ̀ wà ókè o.
Let's go, this is not the I will spank you. Gbémi, ṣó nígbà tí bá bẹ̀rẹ̀ sí nínú ẹ̀ta. Bóyá kọjá sínú mọ́tò fún mi. Kọjá sínú mọ́tò. Má bẹ́ẹ̀ wí o. I've always been telling you, ó dìgbà tí bá spank ẹ, because I don't know what is wrong with you. Mo dẹ̀ ń sọ fún ẹ pé dùn mí nínú kọ́, ó dẹ̀ tún bá mi jiyàn. Ẹ́ sórí bó ṣe make us fool. You just make fool out of us and it is wrong. Kó bọ́mọ sọ̀rọ̀ kó gbọ́ iyì bẹ́ẹ̀ ni. What's wrong with you? Tútù mú ẹ báyìí. Tútù mú ẹ. Are you okay? Are you sure?
Atẹ́gùn yẹn kò ẹ̀ sí mi.
Gbà tó kì í gbọ́ràn. Eh, I've always been telling you this, tó kì í gbọ́ràn. Pẹ̀lẹ́, be calm, be calm. Mama délé ń sìn, máa fún ẹ ní PCM.
Bóyá AC yẹn ni, mọ́mì.
Are you sure? Okay, jẹ́ kí n pa AC. Pẹ̀lẹ́ ọkọ mi. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, you fine. It's not, I said you should stop this. Not dùn mí nínú, for crying out loud. Can you just listen to me for once? Pẹ̀lẹ́, ṣe fò bọ́tà yẹn gan, anxiety yẹn gan, ó lè fa cold fún ẹ. Pẹ̀lẹ́, a máa tó délé, a fún ẹ PCM. Àyà rẹ̀ máa lọ́kẹ̀.
Mọ́mì, ṣé bí mo ní ọba àdúrà tọmọ mi nínú ọ̀rẹ́ òye mi mọ́. Ṣe rí mímí ẹ̀ kò jọ pé ó ń lọ òkè, kò jọ pé ó ń lọlẹ̀, mímí òye mi mọ́, ẹ wá lọ wò ó.
Kí ló ṣe? Níṣó, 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 níṣó. Mọ́mì, ẹ má gbọ́dọ̀ ṣọmọ mi.
Ẹ má bọ̀.
Dùn mí nínú. Dùn mí nínú o. N kò gbọ́dọ̀ ṣọmọ mi o. N kò gbọ́dọ̀ ṣọmọ mi o. N kò gbọ́dọ̀.
Àǹtí Fọláṣadé! Àǹtí Fọláṣadé, kò lè wà náà. Dùn mí nínú, dùn mí nínú, dùn mí nínú, báwo ló yẹ ṣe báyìí náà? Ó dé.
Mọ́mì, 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 ẹ máa bọ̀.
Ojú mi, mo ti dé, mo ti dé, mo ogun tí mo lára náà rè, mo ti ra gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ní kó wá lọ.
Bóyá kì í yọ.
Ẹ ní sùúrù fún mi, ẹ ṣáà ní sùúrù fún mi, ẹ ní sùúrù fún mi o, ẹ ní sùúrù fún mi. Dùn mí nínú, àní mo ti dé tẹ̀, wo, wo.
Kò mí mọ́. Ẹ jẹ́ wọ, ẹ jẹ́ wọ irọ́ ni. Yéé! Yéé!
Dùn mí nínú. Dùn mí nínú. Dùn mí nínú, má ṣe bẹ́ẹ̀ o, má ṣe bẹ́ẹ̀.
Ẹsẹ̀ mọ́ra mọ́ mi. Ẹsẹ̀ mọ́ra díẹ̀.
Wọ́n lè má lọ. Àbí mi ní ẹ̀pẹ̀lú kádàrá mi, ẹ má lọ. Ẹ bá má ṣe kí lọ. Ẹ ti ṣe. Ẹ má ṣe. Ẹ má lọ. Ẹ má lọ o. Ẹ má lọ. Ẹ̀rù bà mí, ẹ̀rù bà mí, àyà mi já o. Dùn mí nínú. Ó kàn ó. Ọlọ́run o, èmi ò bá mọ ibi tójú ẹ̀ wà. Ní kúsù báyìí wá níbi náà ọ̀rọ̀ tí wọ́n rọ̀. Èmi ò fẹ́ mọ ibi tójú ẹ̀ wà o. Àmọ́ ò ṣe dà ó kì í ṣe èèyàn ó ìjọ̀lọ́. Ó ìjọlọ́run o. Ṣé mi nìkan ni mo wà láyé ni? Èkíní kẹ́bẹ̀, èkejì kẹ́bẹ̀. Èyí tí mo fi ṣe kejì ara òkú rẹ̀ ní kejì mi ló tún gbà yìí. Kí ni mo ṣe gan? Kí lẹ̀ṣẹ̀ mi gangan gan? Dùn mí nínú kọ́ kò dùn mí nínú. Ó sọ ní sí.
Mo bá ẹ múlẹ̀ o, èmi àti ẹjọ́ máa mú nǹkan lẹ̀. Torí mo fẹ́ mọ kú tó pa dùn mí nínú. Béèyàn bá ṣàìsàn yìí máa ń gbádùn ni. Mo fẹ́ mọ kú tó pa o. Ọlọ́run, o gbọ́dọ̀ ṣàlàyé fún mi ìdí tó fi gbádùn mi nínú lọ́wọ́ mi o. Wọ́n ṣàlàyé fún mi torí mi ò ní gbà. Mo kọ̀ láti sin. Mo kọ̀ láti sin dùn mí nínú. Àbí tó bá gbẹ̀mí èmi fúnra mi. Tó bá gbẹ̀mí mi, mi ò ní sin dùn mí nínú, kò ní wọlé. Kò ní wọlé o. Ọlọ́run o. Ó ṣìyànjá o. Torí mi ò ṣe èèyàn mọ́ bí mo ṣe wà yìí. Àbí tó bá ṣàlàyé fún mi ìdí tó fi pàtó mi nínú. Tó o bá ṣàlàyé fún mi, dùn mí nínú ò ní wọlé. Àbí kò gbẹ̀mí èmi fúnra mi kájọ máa lọ. Àbí kò gbẹ̀mí mi kájọ máa lọ. Ká gbẹ̀mí mi kájọ máa lọ. Ah! Ah! Dùn mí nínú. Àwọn olóde ńlá. Àwọn ẹgbẹ́ náà sùn sára bá lágbè.
Gbémisọ́lá ọkọ mi, sórí ìrònú yìí náà ló ṣe wà. Mo dé kitchen bẹ́ẹ̀ yẹn, oúnjẹ tí mo serve ẹ̀, mo rí pé o ò jẹ, ó kò wà ń bẹ̀ ni. Ọkọ mi, má fi ìrònú ṣe rẹ̀ léṣe. Tó bá ṣẹlẹ̀ tó ń sìn yẹn, ṣó fẹ́ kí èmi náà tún máa sáré wọ hospital kí n máa bọ́ta kí n máa wọlé ni? Jọ́ ọkọ mi, ẹni tó bá sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ò dùn ẹ́, onítọ̀hún tanra ẹ̀ ni. Àmọ́ bó ṣe wu Ọlọ́run báyìí ló ń Ṣọlá ẹ̀. Ó wù ú kó tásìkò tó fẹ́ mú kúrò láàárín wa ni àdè lè pọ́n Ọlọ́run ọba lẹ́jọ́. Torí Ọlọ́run ọkọ mi, Àkànní.
Gbémisọ́lá.
Bó ṣe sorí kọ́ látẹ̀ẹ̀kan nìyẹn. Ẹ̀rọ ìjẹ́ tó jọ. Ìyá rẹ̀ má ti ti ń lọ. Ṣé bí ṣe máa máa wò mí ní Àkànní?
Gbémisọ́lá, I understand how you're feeling. I know how much you love your friend, but God loves her more. Yes, àfi tó bá lálàá rí. Gbémisọ́lá, Gbémi, Gbémisọ́lá, Gbémisọ́lá. Why? Why? Ọlọ́run. God, why?
Dùn mí nínú.
Kò jẹ́ tàárọ̀. Mo tún gbé tọ̀sán dé, kò tún wojú mi. Dùn mí nínú. Àdùnní o. Àdùnní, mò ń pè ẹ́. Mò ń pè ẹ́ kó má jẹ́ mi. Àdùnní, jẹ́ mi. Dùn mí nínú. Dìde ńlẹ̀. Dìde ńlẹ̀ o. Dùn mí nínú, ṣàánú mi. Má jẹ́ kí wàhálà mi ó já sásán. Má jẹ́ ayé ó ṣẹlẹ́yà mi. Má jòjú ó tì mí. Dùn mí nínú, ṣàánú mi. Ọmọ yìí ò dáhùn. Ọmọ yìí ò dáhùn. Ọmọ yìí ò dáhùn. Dùn mí nínú.
Grandma, ẹ wò ó, èmi ni, èmi Fọláṣadé ni, ẹ ṣílẹ̀kùn fún mi. Grandma, ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn fẹ́mi nìkan, èmi Fọláṣadé ni. Grandma.
Ẹ wo àǹtí Ṣadé, àdúrà ló wá ń gbà mí látàárọ̀ pẹ̀lú òkú ọmọ láti àná. Irú àdúrà lélẹ́yìí.
Ẹ dúró, kí ni wọ́n lè máa ṣe gan?
Ẹ wo nǹkan tèmi wò ni pé tílẹ̀kùn lè tí kò bá ṣe sí, ẹ jẹ́ ká já ọ, bóyá ẹ jẹ́ ká já, ẹ jẹ́ ká já.
Ká ṣe kí ni?
Ká já náà.
Ká jálẹ̀kùn. Ẹ̀yin ò gbọ́ nígbà tí grandma sọ wípé ẹnikẹ́ni tó bá débi ilẹ̀kùn yẹn, irú nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ àwọn, ó máa ṣẹlẹ̀ sí ẹni náà. Ẹ wá ní pé ká já ilẹ̀kùn. Ẹ wo ọwọ́ tèmi rèé funfun nẹ́nẹ́, ọmọ ni mo fi máa gbé. Èmi ò lọ́wọ́ sí ilẹ̀kùn jíjá o, mi ì lọ́wọ́ sí.
Ṣé bá ṣe máa máa wò léléyìí tí wọ́n máa gbé pẹ̀lú òkú ọmọ nínú ilé? Èmi mọ̀ pé bóyá ká lọ fi tó ọlọ́pàá létí o, àbí.
Ìwọ yìí ò lọ́rọ̀ gbọ́ rárá. Gbogbo nǹkan tí Sista Fọláṣadé explain kò yẹ. Nǹkan tí gbogbo àwọn àgbààgbà àdúgbò ń sá fún, ìwọ fẹ́ lọ torí ara ẹ̀ bọ̀. Nǹkan tó ju ẹ̀ bá ti rí bẹ̀ kó fara mọ́. Torí à ń kọ́ ń sìn, òun parẹ́ lójú funfun.
Ẹ wò ó, ẹ ṣe.
Wọ́n á mọ̀ fọ́ ìkòkò ẹ̀ dànù kó lè bá di àpá, kó lè bá di àpá ìmọ̀ fọ̀nà tí wọ́n tó fọ̀nà ọmọ aráyé, ọmọ aráyé. Wọ́n á mú ìwé ẹja, wọ́n á mú ìwé ẹja lẹ́nu, wọ́n á fi ẹja lẹ́nu. Wọ́n wá fi ìwé ẹja, wọ́n wá fi ìwé ẹja lámùrè. Tó bá ti wá ṣe tán, tó bá ti wá ṣe tán, wọ́n máa bẹ́yàn dàrú, wọ́n tún máa bẹ́yàn dàrú. Kí ni nǹkan tó dì mọ́wọ́ òun? Kí ni nǹkan tó dì mọ́wọ́?
Ẹ̀bùn owó tí wọ́n fún ọmọ mi ni.
Ẹ̀bùn owó ni.
Owó tó fi dẹ́ ẹ̀mí ọmọ, owó tó fi dẹ́ ẹ̀mí ọmọ rẹ légbodò. Inú iná náà ti mú jáde, inú iná náà ti mú jáde. Ìwọ sínú, kó wọ sínú, kó padà sínú.
Ah! Ah! Ayé o! Yeah. Ah. Ayé, ayé máa níkà o. Àdèpá kádàrá ìkòkò mi dà, ẹ sọ́dà pàdì mọ́ mi lọ́wọ́. Kí ni mo ṣe? Ta ni mo ṣe gan-an tí ò wí fún mi kí n bẹ̀bẹ̀ kó dáríjì mí? Dùn mí nínú, dùn mí nínú mi Àdùnní. Ah! Àfi kó má rìn jìnnà o. Dùn mí nínú, má rìn jìnnà o. Má lójú oorun, má sùn. Torí èmi fúnra mi ò ní sùn. Àbí tí mo bá mọ̀ kú tó pa ẹ́. Tí mi ò bá mọ̀ kú tó pa ọmọ mi, mi ò ní gbé ẹ sí o. Mm-mm. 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 Ayé tó pa kòkó mi dà, tó sọ́dà pàdì mọ́ mi lọ́wọ́. Mo fẹ́ máa yí ọ̀hún. Mo fẹ́ mọrú èèyàn tó jẹ́. Ta ló wà nínú ẹ̀kú tó jẹ́ eégún gan-an? Torí mo mọ̀ pé ikú Dùnmí nínú ìṣekú Ọlọ́run ọba. Àtọwọ́ èèyàn ni. Àtọwọ́ èèyàn ni. Àfi kí ó gbẹ̀mí èmi náà. Àdùnní, olóde ńlá. Ọmọ agbésàsùn tọrọ fálágbé. Ọmọ bá rìn lẹ́mìí. Ọmọ èjì mọ́lúta. Má sùn o.
Àwífúnni kó tó dání, àgbà ìjàkadì ni.
Bẹ́ẹ̀ni. Ṣe bá wí fún ọlọ́jọ́ kìíní àná, bó ṣe ń gba wájú ló ń gbẹ̀yìn, ó ní ìmùlẹ̀ rẹ ni. Ṣé ìmùlẹ̀ rẹ ò ti wá dójú tì ọ́ báyìí?
Jẹ́ kí n gbẹ̀dùn lọ́wọ́ rẹ gidigidi. Àbíọ̀, a kì ọ́ nílọ̀, kódà a tẹ̀ ọ́ nínú. Oní pẹ́pẹ́ sí o, ipò ọ̀rẹ́ ìmùlẹ̀ rẹ ni. Oní kò rí kò sùn rẹ ni. Ó ní ọlọ́rọ̀ rẹ sì ní pẹ̀lú. Ṣèbí ọlọ́rọ̀ rẹ náà ló ti fún àpá àjàyè ní wọ́jẹ́ yìí.
Tó bá wá rí báyìí náà, ó sì yẹ kó lọ́nà àbáyọ.
Ọ̀nà àbáyọ, ọ̀nà àbáyọ kan ṣoṣo ló wà. À ń fi kan gbà kan ni.
Lọ́nà wo?
Àyàfi tí o bá lè fẹ̀mí ẹ lélẹ̀ fún ọ̀rẹ́ rẹ.
Ah, ó dòódì. Ẹ̀yin ẹgbẹ́, má ṣe báyìí. Ipa tá a pọ̀ gbẹ̀rì, a gbọ́dọ̀ pọ̀ máa wo bẹ́ẹ̀. Ipa tá a pọ̀ gbẹ̀rì,
A ò gbọ́dọ̀ pọ̀ máa wò. Ìwọ mọ̀ yẹn, ṣùgbọ́n ọ̀nà àbáyọ mi wà. Àfi tí ọ̀rẹ́ rẹ Défìlì àti àwọn ẹbí ẹ̀, àfi tí a bá fi ẹ̀jẹ̀ wọn lélẹ̀.
Ìyẹn ló rọrùn jù, ìyẹn ló rọrùn jù. Ṣebí ewúrẹ́ tó bá da fáànù, ẹ̀jẹ̀ la máa fi kó. Ìyẹn ló rọrùn jù, olórí.
Ó dáná, ẹni bá mú ojú sókun náà ní mú àtìtù. Ìkòkò tó fọ́.
Ó ti dà pàdé ayé.
Àpáàdé ayé wa kọ̀.
Apàjùbà ní balẹ̀ àparò jẹ́.
Ìkòkò tó fọ́.
Ó ti di àpáàdé ayé.
Ńlá àpáàdé ayé náà wá kọ̀.
Apàjùbà ní balẹ̀ àparò jẹ́.
Ọkọ mi, mo bá ti tú irun èyí tí mo fẹ́ ṣe fún ẹ, mo máa prepare fún reception. Ta ni ẹ́? Níbo ló ti wá? Ta ló? Mo níbo ló ti ṣe wá tó lókù lọ́rùn?
Gbé ògùn ẹnu ẹ̀ dákẹ́. Ọ̀rọ̀ má di yẹ.
Gbẹ̀mísọ́lá! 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 No! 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 Ah! Ṣé wọ́n nítorí ká má jìyà la fi ń yá má jìyà lọ́fà? Ẹ̀yin ọmọ ẹgbẹ́ àpáàdì ayé o. Mo rò pé mo mariwo tí ń jẹ́ mi ní ho ní. Láì mọ̀ pé igi eléèrà lásánlàsàn tí ò ṣe fẹ́ǹsì òun ni gbogbo yín. Kí ló dé? Kí ni mo wá ṣe láàrin tí wọ́n gbé mọ̀ pé ẹ padà pa mí lọ́mọ, ẹ pa mí láya ni. Mo délé tán, ọjọ́ ọ̀la mi ni mo ṣe ṣe ó ṣe wáyé pé mo fẹ́ dẹ́ mi gbogbo àwọn ọmọ àpáàdì ayé lẹ́lẹ́lẹ́gbòdò. Kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀ o.
Owó ń gbóná ta fún un láti inú àpáàdé ayé ta lọ fún.
Bí mo ṣe ń ṣe látilẹ̀ náà mo ṣe ṣe. Èyí tẹ́ ẹ sọ yìí gan-an, ọ̀rẹ́ ọmọ mi, ìmùlẹ̀ ọmọ mi gangan, ọ̀rẹ́ ẹ kò rí kò sùn ọmọ mi, Gbẹ̀mísọ́lá, ọ̀rẹ́ rẹ̀ mo kọ fún.
Ọ̀rẹ́ rẹ̀ ló kó fún.
Bẹ́ẹ̀ ni, ọmọ náà sì rí kú, ó ti filẹ̀ ṣaṣọfọ́ra bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí. Kí ló wá dé?
Ṣé òkú ọmọ náà ti wọlé sùn?
Òkú àtọjọ́ wo? Tọmọ náà bí iṣẹ́ bá yín sọ̀rọ̀ báyìí, tí ó bá ti máa jẹrà, á kú díẹ̀.
Gbẹ́nu rẹ̀ dákẹ́. Ṣọ́mọ òun ti wọlé sùn, ṣó ti filẹ̀ ṣaṣọ búra?
Olórí, kí ni mò ń sọ? Kí ni mò ń sọ? Kí lẹ tún bá mi sọ yìí? Mo lọ́ọ̀rí ọmọ mi ni, ó ti kú báyìí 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 bí ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n sì ti kú.
Ọmọ náà ti filẹ̀ ṣaṣọ búra. Bẹ́ẹ̀ni.
Kò yé mi nǹkan tẹ́ ẹ̀ sọ.
Ẹ understand ni, wọ́n sọ fún ọ pé ọjọ́ báyìí ló máa kú, báwo ló ṣe máa feel?
Ìyẹn ò dáa tó. Ìyẹn ò dáa.
You see, ẹ jẹ́ ń jẹ́wọ́ nǹkan kan fún yín.
Okay.
Àwọn àgbàlagbà sọ pé ara gbè òun nílé ayé.
Yes.
Èmi wá try, mo fi ẹ̀kan kún méjì láti rálé ayé gbé. At the end of the day, wọ́n wá sọ fún pé sacrifice mo máa lò, pé ẹran ajíyọ ni, which means human sacrifice.
Ah, èèyàn.
No, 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 no. Mo ń confess fún yín ni o. You understand? Mo sọ pé mo fẹ́ lò ó. Ẹ farabalẹ̀ o. Human sacrifice yẹn, wọ́n wá ní kí n máa lò ní òrèkóòrè kí n lè pẹ́ láyé. Because I am a rich man. Eh? At the end of the day, the last one tí mo lò, bó ṣe boomerang nìyẹn. Bó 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 bó.
Níbo? Mo fẹ́ má dì mí.
Kúrò lọ́nà fún mi.